Peter Obi kò lè wọlé sípò ààrẹ lọ́dún 2023, Gómìnà Soludo ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní kò sẹ́ni tó mọ̀yà ọ̀ṣọ́ jọ̀ṣọ́ lọ. Gómìnà ìpínlẹ̀ Anambra, Ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo, ti sọ pé olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party tó fìgbà kan ṣe gómìnà ìpínlẹ̀ Anambra ọ̀hún fọ́dún 8, Ọ̀gbẹ́ni Peter Obi, kò ní wọlé sípò ààrẹ tó ń díje fún ọ̀hún lọ́dún 2023. Soludo la ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ nínú àpilẹ̀kọ kan tó fi léde lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù kọkànlá ọdún yìí, èyí tó pe àkórí rẹ̀ ní "Àsìkò ìtàn rèé, mi ò ní dákẹ́, apá kìíní, History Beckons and I Will Not Be Silent, Part One". Ó sọ lápá kan pé ẹ jẹ́ kí kinní kan yé wa o, Peter Obi mọ̀ pé òun ò lè wọlé, kò sì ní wọlé. Ó mọ ayò tóun ta, àwa náà sì mọ̀ ọ́, ó sì mọ̀ pé a mọ̀ ọ́. Torí ayò tó ń ta lọ́wọ́ ni kò fi padà sínú ẹgbẹ́ òṣèlú APGA. Òótọ́ kíkorò tó wà níbẹ̀ táwọn kan máa ń sọ pé Ọlọ́run ò ní jẹ́ ni pé ẹgbẹ́ òṣèlú méjì péré ni wọ́n ń díje fúnpò ààrẹ ní ti gidi, gbogbo àwọn yòókù eré orí ìtàgé lásán ni wọ́n ń ṣe. Lóòótọ́ lọ́pọ̀ èèyàn ilẹ̀ Amẹ́ríkà kò nífẹ̀ẹ́ Joe Biden, ẹni ọdún 89, ìyẹn ààrẹ wọn lọ́wọ́lọ́wọ́, àti Donald Trump, ẹni ọdún 86, ìyẹn ààrẹ tó gbéṣẹ̀, tó sì jẹ́ pé àwọn méjèèjì yìí ni wọ́n múpò iwájú lẹ́gbẹ́ òṣèlú kálukú wọn. Síbẹ̀ èyí ò sọ pé tí wọ́n bá fa àwọn méjèèjì kalẹ̀ lọ́dún 2024, ọ̀kan nínú wọn náà ló sì máa wọlé. Bẹ́ẹ̀ ni Soludo sọ.